Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2025. Àkòrí: Nígbà tí ahọ́n bá di ìdẹkùn. Ìwé orin wa lónìí ni orin 4, 2 àti 9. Má fara fún ìdánwò nítorí ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀kọ́ àkọ́sórí. Nígbà tí ẹnìkan rò fún mi pé, wò ó, Sọ́ọ̀lù ti kú lójú ara rẹ̀, òun sì jásí ẹni tí ó mú ìròyìn rere wá. Èmi sì mú un, mo sì pa á ní Síkílágì, ẹni tó ṣe bí òun ò rí nǹkan gbà nítorí ìròyìn rere rẹ̀. Sámúẹ́lì kejì orí 4 ẹsẹ̀ 10. Bíbélì kíkà. Sámúẹ́lì kejì orí 4 ẹsẹ̀ 1 títí dé 12. Nígbà tí ọmọ Sọ́ọ̀lù sì gbọ́ pé Abneri kú ní Hebroni, ọwọ́ rẹ̀ sì rọ, gbogbo Ísírẹ́lì sì rẹ̀wẹ̀sì. Ọmọ Sọ́ọ̀lù sì ní ọkùnrin méjì tí í ṣe olórí ẹgbẹ́ ogun, à ń pe orúkọ ọ̀kan ní Baanah àti orúkọ èkejì ní Rékábù. Àwọn ọmọ Rímónì ará Beeroti ti àwọn ọmọ Bẹ́ńjámínì, nítorí pé a sì kà Beeroti pẹ̀lú Bẹ́ńjámínì. Àwọn ará Beeroti sì ti sálọ sí Gittaimu, wọ́n sì ṣe àtìpó níbẹ̀ títí ó fi di ọjọ́ òní yìí. Jónátánì ọmọ Sọ́ọ̀lù sì ti bí ọmọkùnrin kan tí ẹsẹ̀ rẹ̀ rọ, òun sì jẹ́ ọdún 5 nígbà tí ìròyìn dé ní ti Sọ́ọ̀lù àti Jónátánì láti Jesreeli wá. Olùtọ́ rẹ̀ sì gbé e, ó sì sálọ. Ó sì ṣe bí ó ti ń yára láti sálọ, òun sì ṣubú, ó sì ya arọ. Orúkọ rẹ̀ a máa jẹ́ Mẹfiboṣẹ́tì. Àwọn ọmọ Rímónì ará Beeroti, Rékábù àti Baanah sì lọ, wọ́n sì wá sí ilé Iṣboṣeti ní ọ̀sán gangan. Òun sì dùbúlẹ̀ lórí ibùsùn kan ní ọjọ́ kan rí. Sì wò ó, wọ́n sì wá sí àárín ilé náà, wọ́n sì ṣe bí ẹni wípé wọ́n fẹ́ mú àlìkámà, wọ́n sì gún un lábẹ́ inú. Rékábù àti Baanah arákùnrin rẹ̀ sì sálọ. Nígbà tí wọ́n wọ ilé náà lọ, òun sì dùbúlẹ̀ lórí ibùsùn rẹ̀ nínú ìyẹ̀wù rẹ̀, wọ́n sì lù ú pa, wọ́n sì bẹ́ ẹ ní orí, wọ́n gbé orí rẹ̀, wọ́n sì fi gbogbo òru rìn ní pẹ̀tẹ́lẹ̀ náà. Wọ́n sì gbé orí Iṣboṣeti tọ̀ Dáfídì wá ní Hebroni, wọ́n sì wí fún ọba pé, wò ó, orí Iṣboṣeti ọmọ Sọ́ọ̀lù ọ̀tá rẹ rèé tí ó ti ń wá ẹ̀mí rẹ kiri. Olúwa ti gbẹ̀san fún ọba, olúwa mi lónìí lára Sọ́ọ̀lù àti lára irú ọmọ rẹ̀. Dáfídì sì dá Rékábù àti Baanah arákùnrin rẹ̀, àwọn ọmọ Rímónì ará Beeroti lóhùn, ó sì wí fún wọn pé, bí Olúwa ti ń bẹ, ẹni tí ó gba ẹ̀mí mi lọ́wọ́ gbogbo ìpọ́njú, nígbà tí ẹnìkan rò fún mi pé, wò ó, Sọ́ọ̀lù ti kú lé ojú ara rẹ̀, òun sì jásí ẹni tí ó mú ìhìnrere wá. Èmi sì mú, mo sì pa á ní Síkílágì, ẹni tí ó ṣe bí òun rí nǹkan gbà nítorí ìhìnrere rẹ̀. Mélòó mélòó ni nígbà tí àwọn ìkà ènìyàn pa olódodo ènìyàn kan ní ilé rẹ̀ lórí ibùsùn rẹ̀, ǹjẹ́ èmi ha sì lè ṣe aláìbéèrè ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́ yín bí, kí èmi sì mú yín kúrò láàyè? Dáfídì sì fi àṣẹ fún àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀, wọ́n sì pa wọ́n, wọ́n sì gé ọwọ́ àti ẹsẹ̀ wọn, a sì fi wọ́n há lórí igi ní Hebroni. Ṣùgbọ́n wọ́n mú orí Iṣboṣeti, wọ́n sì sin ín ní ibojì Abneri ní Hebroni. Ẹ̀kọ́ àkọọ́lẹ̀ nínú Sámúẹ́lì kejì orí 4 ẹsẹ̀ 1 títí dé 12 ṣàfihàn pé àwọn ìṣe àti ọ̀rọ̀ sísọ àti ohun tó ń fún wọn ṣe lè yọrí sí àbájáde tó le gan. Rékábù àti Báánà kò kàn pa Iṣboṣeti, wọ́n fi ahọ́n wọn ṣògo nípa rẹ̀, wọ́n ń retí èrè láti ọ̀dọ̀ Dáfídì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ará Amaleki nínú Sámúẹ́lì kejì orí 1, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tí ó fọwọ́ sí ìwé àṣẹ ikú wọn ní ìkẹyìn. Ìdáhùn Dáfídì ní ẹsẹ̀ 10 tí Bíbélì kíkà òní fi ìlànà tó lágbára kan hàn.
Àwọn ọ̀rọ̀ tí à ń sọ pẹ̀lú èròǹgbà búburú nígbà tí a bá pè é ní ìròyìn rere léwu, ó sì lè dáni lẹ́bi. Rékábù àti Báánà ti ṣì àwọn ènìyàn mímọ́ lọ́nà, wọ́n sì rò pé ọ̀rọ̀ búburú ni yóò fún wọn ní ojú rere. Ẹ̀kọ́ òní tún tẹnu mọ́ ìdí tó fi ṣe pàtàkì pé ká kó ahọ́n wa ní ìjánu. Òwe orí 18 ẹsẹ̀ 21 sọ pé ikú àti ìyè ń bẹ nípa ahọ́n wa. Rékábù àti Báánà jẹ́ kí ahọ́n wọn ṣògo nípa ìpànìyàn. Ìṣògo yẹn gan-an sì di ẹ̀rí tó yọrí sí ikú wọn. Ahọ́n kì í ṣe irinṣẹ́ ọ̀rọ̀ sísọ nìkan, dígí ti ọkàn ni. Tí kò bá ní ìjánu, ó lè já sí ìparun bíi ti Dáfídì. Ó gbọ́dọ̀ mọyì òtítọ́, ìdájọ́ òdodo àti ìwà mímọ́ nínú ọ̀rọ̀ sísọ. Gẹ́gẹ́ bí Rékábù àti Báánà, ó gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ pé ahọ́n, nígbà tí a bá lò ó lọ́nà tí kò tọ́, ó lè já sí ikú. Pa ọ̀rọ̀ rẹ mọ́, sọ ètè rẹ di mímọ́, má sì ṣe fi ahọ́n rẹ ṣògo nínú ibi. Ẹ̀kọ́ àmúrelé. Ahọ́n lè gbé ènìyàn ga, bákan náà ó lè mú ìparun wá fún ènìyàn. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti máa sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n àti ìrẹ̀lẹ̀. Olúwa, gbà mí lọ́wọ́ ìdẹkùn tí ń fi ìmọ̀tara ẹni nìkan sọ̀rọ̀. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi máa ṣe àfihàn òtítọ́, òdodo àti ìbẹ̀rù rẹ nígbà gbogbo. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.